Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ tán sí ẹ má ṣe ìwọ́.
Wọ́n break protocol ṣe.
Àti fi iṣẹ́ ńlá kan ilé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ wọ́n sì torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kàn pé Sunday Ìgbòho, kàn sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹdẹ̀ kàn cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé yìí. Ẹjọ́ sọ lọ, ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yẹn sá?
Ẹ jẹ́ á bira wa, ta ni ń bínú ara wọn? Ta ló yẹ ká sì bẹ̀? Ṣá a fẹ́ làjà ni àbá a fẹ́ parí ìjà? Nítorí àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pelé pé àkọ́kọ́ tó nígbà ó wúwo jà wò lọ. Tá a bá sì yànnàná ọ̀rọ̀ yìí, oníkálukú kò ní yé sí. Ta ni ń bára wọn jà? Ta ni ń bínú ara wọn? Ta ni ń ṣèlara ara wọn? Ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Àmọ́ ẹja tún gbé eléyìí wò ó, ṣẹ́ni tí wọ́n sọrú eléyìí sí, ṣẹ́nu rẹ̀ ó dùn tí wọ́n pè lápààyàn? Ta ló kó àwọn ọmọ síta bí ọmọ ọjọ́ 8 wípé ẹ máa bu bí ẹni láyín? Àwọn èèyàn tẹ́ ẹ wá ń pè blọ́gà yìí, ìfẹ́ ni wọ́n ní. Kí gbogbo wọn tó bọ́ síta, ọmọ Adéyẹmọ ò fẹ́ nìkan ní náírà kan. Àmẹ́ni tọ́mọ Adéyẹmọ ò fojú rírí. Ṣé bẹ́ẹ̀ náà lọ́mọ Adéyẹmọ wá dilẹ̀ tó tí ó mọ háwó fún gbogbo èèyàn pé lágbájá tàmẹ̀dù? Àwọn ni kí wọ́n pọ̀rọ̀ àtọ̀dọ̀fin inú wọn, kí wọ́n jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kí wọ́n gbómi lákaná. When God is ready to promote you, it doesn't require anybody's promotion. Tẹ́yìn bá wá lórí ẹ̀jà tiyín lónìí, tẹ́ ẹ ní kí wọ́n máa parí ọ̀rọ̀. Tírú wa yìí bá láìkò rẹ̀ wá ń kọ́ wípé a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ mọ̀ pé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi jagun lẹ ti sọ síta tán ni. Kò sọ̀rọ̀ míì tẹ́ ẹ fẹ́ sọ mọ́. Ẹ ti pè lólè, ẹ ti pè lápààyàn, ẹ ti pè ní Sunday Woro, ẹ ti pè ní fẹnujagun, kò sí tuntun mọ́. Bẹ́ẹ̀ mi bá wá bẹ̀rẹ̀ sí mú tuntun ọwọ́ tèmi wá ń kọ́, kí lẹ fẹ́ rí ṣe sí.
Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìwé gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Gbogbo náà gbogbo
Ó wà lára owó.
Mo ní gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn? Kò sí.
Olóòótọ́ ni ẹ rèsì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
No problem.
Ọ̀rọ̀ ló gbọ́ ìyá àbọ̀ gbọ́, bọ́ bá jẹ́wọ́ ni kí ló ṣe? Yorùbá ní imí títí etí àwo gbẹ̀gìrì. Ẹ jẹ́ kánúnù ká máa jẹun lọ, bójú bá kò sọ́kàn ó kú òun bẹ̀. Ẹni tẹ́ ẹ pè lápàyàn yìí, ẹ mú case kan wá tí wọ́n ti convict ẹ pé ó ní murder case. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin bàbá wa, tẹ́ bá fẹ́ parí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ni ẹ sọ. Ẹbẹ́ ni tó bá jẹ̀bi wí, kí bàbá kó mọ ibi tóun kù sí. À ń dùn ó ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ta ní bínú ara wọn? Ta ní bínú orí? Ta ní gbèrò wípé kéèyàn kan rìnrìn rìn kó nalẹ̀ lógèdèǹgbé kọ́mọ ẹni ọmọ lè náwó gbọgbọgbọ léni sin? Yorùbá ní bí wàá bá bàjẹ́ kò lóògùn, bádánwò bá sì kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Ẹni kí wọ́n lọ tún àwọn ṣe. Bówó ṣe tóbi tó kò tó ìwà. Bọ́lá ṣe tóbi tó kò tó ìwà. Kódà Bọ́mọ ṣe tóbi tó kò tó ìwà. Ẹ tọ́jú ìwà yín kó má mọ bà yín jẹ́ káàkiri. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́, ìwọ ọmọ ní mọ́mọ́ gba ìgbẹ̀yẹ. Ìwà táǹkù táǹkù, ìwà mo jù wọ́n lọ, èmi ní bàbá wọn, ẹ lọ yọ́kù o. Ìgbéraga nìgbéra sánlẹ̀, mọ́tómọ́tó ẹ̀dá la mọ̀ tí ń ṣíwájú ìparun wọn. Kí la gbé, kí la jù? Ọlọ́run ní ńlá ní, Ọlọ́run ní sì ń gbẹ̀dá ga. Gbogbo ẹni ẹ bá rí tó ga láyé, ó ti wà nínú àkúnlẹ̀yàn. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ jọ béèrè. Ṣáwọn ọ̀rọ̀ tó sọ yìí, ṣé bẹ́ẹ̀ lórí? Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Bí ọ̀bá wá rí bẹ́ẹ̀, kọ́rọ̀ yìí jẹ́ kó o láǹfààní kó o bẹ̀bẹ̀ lójú gbogbo ayé. Ẹ lè má fìgbẹ́ fọ̀gbẹ́. Ẹ tó sọ fún Sunday, àwọn blogger, bẹ́ẹ̀mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pera wọn láwọn àjọ OPC, abẹ́rẹ́ òní gùngùngùn kó tó lè ṣàtọ́nà fún òwú kékeré. Lẹ́yìn òrò rẹ̀ mi ti dá ṣẹ́wẹ́ṣẹ́wẹ́ nínú oko ṣoṣo kí mi ò ṣe kù fèrègbá lójú ẹni bá dánwò yọ̀wọ̀ ẹ̀wò ẹ̀jẹ̀, nítorí mo mọ̀ pé Dùmọ̀rè dé mi ní fìlà ìmọ̀. Olúwa mi ró mi láṣọ ọgbọ́n, mo fi bùbá làákàyè bọrùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu láti inú ìkòkò odù. Bí kanakana bá yẹ́yin lálẹ́ di ọ̀run, ilé ayé ni ó ti pọ̀ mọ́. Inú ilé ayé yìí náà láti jọ rò ó, láti jọ yin ọfà, láti jọ yin òtàfà, láti jọ yin ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Kí la gbé, kí lẹ jù? Ẹni tí ń bẹ ní exile tí ò sínú ìlú, ọ̀rọ̀ wo ni wọ́n sọ sí tán? Ẹni tó yẹ kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ lọ bá ń lé àbí kẹ́ ẹ pè é, kẹ́ ẹ dìrẹ́ bẹ̀ sí, ẹ wá fọkọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ pé kí Sunday pa àwọn kan bàbá wa. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ti yanjú ọ̀rọ̀. Èmi títí etí àwo gbẹ̀gìrì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bójú bá kú, ọkùnrin kú ò, kí wọ́n ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Gbogbo àwọn ìyá kan bíi ológogoro tó lóun mọ Sunday dáadáa wípé àwọn jọ gbé Ìbàdàn, kí ìyá yìí náà bọ́ta wípé ọ̀rọ̀ táwọn gbọ́ lẹ́nu ọ̀gá àwọn ló jẹ́ káwọn sọ bẹ́ẹ̀, káwọn náà mú kúrò lọ́rọ̀. Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kẹ́ ẹ gbómi lákaná kábára wa sùn tó dú ọ̀rọ̀. Bá a bá fẹ́ jọ ṣe, ẹni a bá fẹ́ bá rìn, ká mọ̀ fura sí. Bí wọ́n bá mọ̀, there's what we call total submission. Tí wọ́n bá ti lè submit wípé ìwà tó wà lọ́wọ́ àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kú, àbòsí, jealousy, ọ̀rọ̀ ẹ̀yìn tá a mọ̀ sí backbiting, kí wọ́n lọ yọ́kò. Bí wọn ò bá yọ́kò, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó jábélé. Ilé ayé láti pàdé. Bínú ọ̀bá konú, kí la jọ fẹ́ mọ fara wa ṣe? A sì wà ní kóòtù. Ẹ̀yin bàbá wa lẹ́sìn sọ pé àìtí kóòtù dé káṣọ̀rẹ́. Bàbá wa, bí wọ́n bá parọ́ mọ́ yín pẹ̀yìn lẹ pa Bọ́lá Ìgè, bó lẹ́ ṣe ṣe sẹ́ni yẹn lè jókòó tiẹ̀ jọ jẹun. Tẹni tá à ń bá sọ̀rọ̀ bá ní sober reflection ńkọ́? Learn to say sorry and learn to say thank you. Nǹkan méjì yìí a máa tún nǹkan ṣe. Béèyàn bá màkókò tó bá ṣẹ̀, tó bá ní má bínú, kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́ ẹ̀. Àkànbí, mo wí èyí ná fún gbogbo àwọn onílàáká ìtọ́rọ̀ yé ní kí wọ́n mọ̀ tẹ̀lé mi ká lọ.